Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi káàkiri àgbáńláyé. Akúbójọjọ́ ṣe rí, adẹ̀kú bó ṣe ń lọ. Gbogbo ọmọ Yorùbá pátápátá jákèjádò gbogbo àgbáńláyé, akó ara fẹ́ra kù ẹni re tó lọ. Ẹ Ọlọ́run á bá wa mú ìyẹ̀pẹ̀ burúkú kúrò lójú màmá wa Janet Fashakin, á bá wa dúró tì wọ́n, á ṣekú ní ìsinmi fún wọn. Now, ká ṣe kọ́mọ́kọ́mọ́ ṣe rí fídíò tí mo mú wáyé. Actually no, àtijọ́ Saturday mi ò sí in mood àti ṣe program, but I just want to do this nígbà tí mo rí fídíò yìí. Ẹ bá mi pín fídíò yìí. Mo fẹ́ kí gbogbo àwọn ọkùnrin tó jẹ́ àwọn bàbá wa àtàwọn ìyá wa kí wọ́n kẹ́kọ̀ọ́. Ilé ayé asán, ilé ayé òfo, àfọwọ́bá fi ilẹ̀. Kí la fẹ́ gbà ń bẹ̀? Kí la fẹ́ gbà? Báíbù ní aṣiwèrè kó ọrọ̀ jọ nígbà tí ò mẹ́ni tí ó kó. Kí n má bàa fa ọ̀rọ̀ gùn, kí n má gbà wá lásìkò púpọ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé ṣókí ni mo fẹ́ ṣe. Ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò yìí, ẹ jẹ́ ká jọ fi kẹ́kọ̀ọ́. Fídíò yìí ní agbára, ó gbẹnu tán, ó yá.
Lórí Ahmed Ọmọnúrátù.
Olúgbòhùn.
Ó ní mi ṣe ń pè ẹ́ o.
Olúgbòhùn nítorí Ahmed ọkọ òun ọmọ Núrátù ló.
Jáde o, tó bá ti jáde síta báyìí, kóhun jáde kí mọ́tò gbà, kọ́kadà gbà, ó dẹ̀ gbàgbẹ́.
Kí lorúkọ sọ pé ìwọ lágbájá ọmọ lágbájá yìí?
Ní Mẹdínà tọmọ ọmọ Kọ́hìndé ni mi ń pè ẹ́, ní ìyàwó rẹ̀ ni mi ń pè ẹ́, ìwé kí Ahmed Ọmọnúrátù tó bá
Ìjáde tó jáde lọ́la yìí.
Ìjáde tó jáde
Ó yẹ sọ tẹ́fẹ́ jó ṣe bó ní jáde lọ bó lọ́dọ̀ rẹ̀ kí ọlọ́kọlọ́ lè dòde lọ́nà.
Ìjáde tó ó ń lọ síbi iṣẹ́ ni, ìjáde tó ń jáde lọ́la yìí, kó jáde ló kú lọ́wọ́ mi, kí mọ́tò gbà kó kú dànù.
Olúgbòhùn dìde, Olúgbòhùn dìde, Olúgbòhùn dìde.
Èmi Mẹ̀dínà ọmọ Kọ́hìndé mi ń forí Ahmed ọmọ Nura tó bá ti jáde lọ́la báyìí, kó jáde ló kú lọ́wọ́ mi rẹ̀.
Ṣé gbogbo ń tọ́ fẹ́ náà nù ni?
Kó kú bẹ́ẹ̀ ni, kọ́ dẹ̀ máa ń mọ̀ pé èmi Mẹ̀dínà ọmọ Nura, kọ́ máa ń mọ̀ pé àtọ̀dọ̀ mi báyìí ló ti wá, kọ́ máa mọ̀ pé àtọ̀dọ̀ mi báyìí ló ti wá. Ibi iṣẹ́ wa leléyìí ní ìfẹ́ kíkẹ́ nípa bá mi jà sí ṣọ́ọ̀bù ẹ̀ pé bóyá àwọn làwọn fẹ́ ṣe ní Mẹ̀dínà ọmọ Nura tó ń fẹ́ máa tajà ní ṣọ́ọ̀bù ẹ̀ tí ẹnikẹ́ni dẹ̀ lélẹ̀ kọ́ má lè béèrè lọ́wọ́ mi pé èmi kí n máa ta wàràwàrà wàràwàrà.
Olúgbòhùn dìde, Olúgbòhùn dìde, Olúgbòhùn dìde. Olúgbòhùn dìde, Olúgbòhùn dìde, Olúgbòhùn dìde.
Nǹkan tí mi fẹ́ nìyí.
Ṣé tó fẹ́ náà nù?
Bẹ́ẹ̀.
Tọ́ ó ti rí bí ó ti ṣe bẹ́ẹ̀ o.
Ọmọ Nàìjíríà, ìyàwó tó wà nílé ọkọ tó ti bímọ fún ọkọ rẹ̀ tí èso ọmọ ẹyọ kan, òun ló lọ bá ó bó bàbá yìí ti jẹ́ gan bí ó ṣe pè yẹn, ó rò pé bàbá wà nídìí Olúgbò nìyẹn o. Kábíyèsí Olódùmarè, Ọlọ́run, irú ayé wo la wá wà yìí o?
Ṣàdédé ni mo rí arábìnrin yìí tó message mi ní Facebook mi, ó sì wọnú DM mi pé Ajíbọ́lá Ajagun, ó sálámọ̀ sí mi, mo sálámọ̀ sí, a sọ̀rọ̀. Kí ló fẹ́? Ó ní mo fẹ́ jẹ́ kí n gbé oníjà ni. Òun gbọ́ pé mo ní èṣù tó dájú, òun sì gbọ́ pé mo ní ògùn tí ń jà. Mo ní mo mọ̀, mo jogún rẹ̀. Kí wàá lọ wá fẹ́? Ó lóun fẹ́ fi bá ọkọ òun jà ni.
Ṣẹgbọ́n.
Kí lọ́kọ rẹ̀ ṣe fún ẹ? Ó ní ó ń cheat òun, pé ó máa ń cheat, ó máa ń yan àlè, ó máa ń kówó fóbìnrin, àti pé ṣọ́ọ̀bù tóun ní ó ẹ àwọn tó ní ṣọ́ọ̀bù fẹ́ ta ṣọ́ọ̀bù, ọjà tó ń bẹ nínú ẹ̀, òun wá ta, òun kówó ẹ̀ fún ọkọ òun pé ní kó fi ṣe business, tó yẹn bá ti dé kí ó pín ṣọ́ọ̀bù tó náà fún un náà. Owó yẹn ti wá dé báyìí, kò sí kankan fún un. Mo ní tó bá wá rí bẹ́ẹ̀ ń sìn, àmọ̀ràn tèmi ò bá gbà ẹ́, torí pé ọlọ́ọ̀ ti bímọ kí n lọ ti bí kejì, ti bí kẹta, bí kẹrin gan ni. Jẹ́ ká bọ̀ bẹ́ẹ̀ lọ́n ti kó mọ̀ ṣe ìwà tí ń wù mọ́, kó mọ̀ láhùn sí ẹ, kó mọ̀ tọ́jú ẹ, kó máa ṣe nǹkan tó bá fẹ́. Ó ní èṣù mi òun gangan lòún fẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ sí àtògùn. Mi wá wò báyìí pé ọgbọ́n òun fẹ́ dábàá irú wò lélẹ̀. Jẹ́ kí n wá sórí afẹ́fẹ́ ni pé ó wá sọ̀rọ̀ kan pé tẹ́ ẹ̀ bá ṣe fún mi, ń lọ bò mí o. Mo wá wò pé kí n mọ gba owó lọ́wọ́ rẹ̀, tó bá ṣe ẹ̀yá tí ì bá ti pè é fún pé iye báyìí lówó ẹ̀ jẹ́, tó bá yá yóò padà sú, yóò lóun ò ṣe mọ́. Tí n bá ti ń béèrè owó yín mọ́ fún mi lówó, ó lórí fún mi lówó ní òní yìí ni mo fi ra epo sí ọkọ̀ ní àti ìsàrẹ́ ni mo fi gbé dé Ìbàdàn. Ilé yóò lọ bò mí o, ló jẹ́ kí n wá pariwo rẹ̀ síta. Mi ò mọ arákùnrin yẹn rí. Nínú ẹ̀rí lélẹ́yìí tí mo mú wáyìí, mo ní kó mú bàtà.
Tí ọkọ rẹ̀ bá ti wọ̀ dáadáa, ó dẹ̀ send bàtà yẹn láti Èkó. Fóònù nọ́mbà ọlọ́kọ̀ tó fi send ẹ̀ ń bẹ lọ́wọ́ mi. Bàtà rẹ̀ lélẹ̀ tí ọkọ ti wọ̀ dáadáa. Wọn ní ọmọ Nàìjíríà, ìyàwó lẹ́nu o, òun nù báwọn nù ni nínú ẹgbàá báyìí. Nínú aṣọ kan ló mú wáyìí tí mo láfi bá a sàpá ọkọ rẹ̀ fún tó béèrè fún. Aṣọ kan ló mú wáyìí, àtìkó ló ti send rẹ̀ o. Ṣòkòtò ta ni kó mú wá, torí tá bá pe ọkọ rẹ̀ tó wá débi, èmi ò dá màmọ́ yóò sà dá àwọn eléyìí mọ̀. Fọ́ọ̀tò ọkọ ń bẹ́ẹ̀ bí tó send sí mi, fóònù nọ́mbà ọkọ bẹ́ẹ̀ bí tó fún mi pé ká fi pè ní àpèta tí mo sáfi lu gbogbo ọgbọ́n yẹn kí n lè bà ní traces ọkọ yẹn pé tọ̀kó mọ̀ sọmọ lọ́mọ ní òfò dànù o. Ọmọ Nàìjíríà ló jẹ́ kí n wá o. Ó lọ́la sì lòun fẹ́ kí iṣẹ́ dáhùn. Tèmi bá tún wá jẹ́ kí iṣẹ́ dáhùn ní ọ̀la tí mo tún ń ṣe bá kó máa gba bòmí lọ. Ní tí mo fi pariwo rẹ̀ fún ọmọ ara yìí ni.
Ó yá, Mọ́gàjí, pé woman yẹn báyìí.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o.
Yes sà.
Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi yìí, orí Kọ́kọ́rọ́ Alátẹlẹwà live program ni o. Gbogbo ayé pátápátá, gbogbo àgbáyé ló ti gbọ́, gbogbo olúgbòhùn tẹ́ ẹ bá sọ̀rọ̀ pé ẹ fẹ́ pa ọkọ yín, pé ẹ pé Ahmed ló kọ ọkọ yín, tẹ́ ẹ pè é, tẹ́ ẹ porí ẹ̀, tẹ́ ẹ gbókọ̀ ìyá rẹ̀ pé kó jáde lọ́la, kó má padà dé mọ́. Ẹ ló
Hello?
Ẹ má kọ́ tí o, ẹ farabalẹ̀ gbọ́ mi o.
Pé kí ló dé tí wọ́n fi kọ́kọ́ wọn?
Now n tí máa fẹ́ ọkọ yín kọ́. Hello, ah, ó ti kọ́ tí o, nọ́mbà ìyàwó lọ́mọ.
Ó yá, ẹ sá fọ́tò wọn sí ìyàwó rẹ̀, ọkọ rẹ̀ o.
Káwọn ẹbí, àwọn ẹbí òǹkálùkù tètè mọ̀, ẹbí ọkọ tètè mọ̀.
Kí ló kọ ọkọ yìí?
Ahmed ló pè.
Káwọn ẹbí Ahmed ó tètè, kí wọ́n ó tètè sáré o, kí wọ́n lọ rèé mú ọmọ wọn o.
Ẹ bá mi ṣí ẹ̀. Ẹ jọ̀ọ́.
Obìnrin yóò tó pa o.
Ẹ ní fojú sunkún ọmọ.
Káwọn ẹbí Bídèmí náà lọ mú un. Kọ́mọ̀ jẹ́ pé tá a fẹ́ ọ̀ṣẹlẹ̀ ọ̀ṣẹlẹ̀. Àwa ò gbọ́dọ̀ jẹ́ messenger fún kí aburú ọ̀ṣẹlẹ̀. Àwa wà fún láti dá aburú dúró ni. Ọkọ ìyàwó nìyẹn, ìyàwó nìyẹn. Ọkùnrin yìí ní obìnrin yìí ní ń pe Olúgbòhùn sí pé kó jáde lọ́la, kó má wọlé mọ́, kí wọ́n padà pe òun wípé ọkọ ti pa.
Jésù.
Wọ́n gbé òkú ẹ̀ wá bóun nílé.
Kẹ́nìkan kan sì máa mọ̀.
Kẹ́nìkan kan mọ̀ fura sóun rárá, kí wọ́n sì má bóun ju ṣọ́ọ̀bù rẹ̀.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ káàbọ̀ padà sórí ètò. Ẹ rí pé ó lẹ́tìkẹ́. Ohun tó jẹ́ ń gbé wá nìyẹn o, ohun tó jẹ́ kẹrí Lady K nìyẹn o. Ẹ rí pé ó lágbára. Kí la gbé, kí la jù, kí là ń wá? Ọkùnrin téèyàn bí ọmọ mẹ́rin fún, tó wá ní kó jáde, kó má wọlé. Ẹ wẹnu lẹ wẹnu ọkọ. Kí ló dé obìnrin? Kí ló ṣẹlẹ̀ gangan? Nítorí kí ni? Ṣé ká sọ wípé nítorí owó ni, àbí ká ní nítorí owó, àbí nítorí kí ni ká pè gan-an? Kéèyàn dẹ̀ wò sùsùn, ọkùnrin tó bí ọmọ odidi mẹ́rin fún, kó dẹ̀ máa lé ikú sí, kó ní kó bẹ́ẹ̀ pé pa, kó jáde lọ́la, kó máa wọlé. Ìwọ ni wọ́n fẹ́ jẹ́ gbogbo ogún ẹ̀. Ṣe ti rí bí ta padà bára wa báyìí? Obìnrin tó bá wà lókè, tó níṣẹ́ lọ́wọ́, tó ní làákàyè, tí ogun Nàìjíríà ò ti kó lọ́pọlọ lọ, tí ogun Nàìjíríà ò ti bá yí ẹ̀jẹ̀, kó ti sọ́ di rádaràda sí ìlú, ṣó máa ṣerú eléyìí fọkọ? Ṣó máa ṣerú eléyìí? Ṣé obìnrin, ah, kábíyèsí Elédùmarè, mi ìtẹ̀ mọ́ tí mo fẹ́ sọ sọ́rọ̀ yẹn. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ owó analysis tí mo fẹ́ ṣe. Mi ò mọ̀. Ó bá mi lójijì. Mi ní tẹ́sán pé mo fẹ́ wá ṣe program yẹn kan lójú fídíò yẹn sí mi. Mo ní ìhé, kí lélẹ̀ kẹ wo ayé lóde, nítorí owó, nítorí okó, kéèyàn dẹ̀ pa ọkọ ẹ̀. Ó dẹ̀ bímọ mẹ́rin fún ọmọ géńdé mẹ́rin náà. Kí ló fẹ́ máa sọ fún àwọn ọmọ yẹn títí ayé àìnípẹ̀kú pé ó ṣekú pa bàbá wọn? Irú ikú wo ló fẹ́ máa sọ fún àwọn ọmọ yẹn wípé bàbá wọn kú? Kí ló fẹ́ sọ wípé ó ṣokùnfà ikú ọkọ òun táwọn ọmọ yẹn fi dọmọ tí ò ní bàbá mọ́ láyé? Kí ló fẹ́ sọ fún àwọn ọmọ ẹ̀? Báwo ló ṣe fẹ́ ṣe? Irú story wo ló fẹ́ máa múlẹ̀ fáwọn ọmọ yẹn? Kẹ́wọ́ obìnrin o, òun ló fi máa ń pè wá ní òbírí. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, it shock me o, Mi ní parọ́ fún yín, it shock me bó ṣe wá wà yẹn. Ẹ̀yin èèyàn, bá wa ṣe fídíò yìí. Àwọn ọmọ yóò ní ṣe ọjà rà, àwọn ọmọ yóò ní gbégun eléegun. Kí gbogbo àwọn ẹbí ọkọ yẹn, kí wọ́n tètè lọ máa sá eré sí ọ̀rọ̀ ọkọ yẹn, because ọmọbìnrin yóò ní dúró o pẹ̀lú nǹkan tó tún wá ṣe fún tí wọ́n tún wá expose ẹ̀ yìí. Ẹ gbàgbé, eléyìí ò lè dúró. Eléyìí ó ti dájú pa, kò sí nǹkan tó lè ṣe. She will never back down, kò ní stop ẹ. Ẹ̀mí máa yóò dé títí ayé àìní pẹ̀kun. Kọ́ wá jẹ́ kó tètè máa yé gbogbo àwọn ọmọ ẹ̀ pé tí bàbá yín bá ti kú, ìyá yín ni o. Ṣe rí fídíò yìí, kọ́ máa play ẹ̀ fáwọn ọmọ ẹ̀ pé ṣe ti gbọ́ nǹkan tí ìyá yín ní kó ṣẹlẹ̀ sí bàbá yín, nítorí ó ń déwájú, ó ń dẹjọ́ dẹ́yìn, ó ń dasọ̀. Tí bàbá yín bá ti fò ṣọ́lẹ̀ lọ́la, tó bá ti kú, ìyá yín ló pa, ìyá yín ló pa bàbá yín. Kí wọ́n tètè máa ké yálà yálà tìfù fáwọn ọmọ yẹn, kọ́ máa ké kíjokíjo fún wọn. Ìyá yín ló pa bàbá yín o, kò sẹ́ni tó pa bàbá yín. Na your mama kill your papa, na your mama kill your papa, na him be your papa enemy, na him kill am, na him chop am. Ó pa ó jẹ́ torí ogún. Ọ̀lẹ alápá máa ṣiṣẹ́, olè alábọ̀ọ́dọ́. Obìnrin tó wà tí ò lè sogún dogójì, kóbìnrin wà láyé ẹ̀ kó joyà dojú kọ́kọ́rọ́ ṣọ́. Tí ṣọ́ọ̀bù kan bá lọ lọ́wọ́ ẹ, ṣó lè jà fitafita ni? Ó mọyè ìgbà táwọn akíkanjú obìnrin máa ń ṣubú ni, tó dẹ̀ máa dìde padà. Wọ́n á ṣubú times without number, wọn ò ní relent. Wọ́n máa ní bẹ́ẹ̀ ṣí bá dání, a máa ń tugun ni. Because nínú fídíò yẹn sìn, a gbọ́ pé ó ní ṣọ́ọ̀bù tẹ́lẹ̀, wọ́n fẹ́ ta ṣọ́ọ̀bù ẹ̀, ó ta gbogbo ọjà, ó kówó fọ́kọ. And so fucking what? Ìyẹn wá ní kó wá pa ọkọ yẹn. And so fucking what? Ṣé rí gbogbo ẹ̀yin obìnrin tẹ máa wò wípé ẹ̀dìyẹ ọkọ mi dà mí lóògùn nù, mo máa fọ lẹ́yìn ẹ̀ ní àròjinlẹ̀. Ọlọ́run ọba ń gbọ́, Ọlọ́run ọba ń gbọ́. Ẹ̀dìyẹ dà mí lóògùn nù, máa fọ lẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ bá ti ń jókòó ní ìjókòó orú ẹ̀ fún ọkùnrin, ẹ ní àròjinlẹ̀. Tẹ bá ní àròjinlẹ̀ tí orí yín pé, tí ẹ táyé yóò ti bàjẹ́, ẹ mọ̀ pé kò ṣe bí tó yẹ kẹ́ gbé lọ nìyẹn. Kí lọkùnrin bá ṣe fún ẹ? Kí ni ìbá ṣe fún ẹ? Tẹ bá dé lọ wo nowadays, gbogbo ìjà tóbìnrin máa ń bọ́kùnrin jà jù, ó bóbìnrin sùn, ó kówó fóbìnrin, ó ní girlfriend. Ìjà tóbìnrin nowadays, ìjà tó máa ń bá àwọn ọkùnrin jà jù nìyẹn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ má bínú, ẹ̀yin ìyá mi, tẹ́ bá wo fídíò yìí, ẹ mọ̀ pé mi à sóòótọ́, ẹ má bínú. Ìjà tóbìnrin bá ọkùnrin jà jù láyé yìí, ìjà ó ní girlfriend, ó kówó fóbìnrin, ìjà tó ń bá jà jù láyé nìyẹn táwọn obìnrin jà jù. Tó bá kówó fóbìnrin, ẹ̀ẹ́dẹ̀ fi sílẹ̀, kẹ́yìn wá so ṣòkòtò títí yín, kẹ́ wá mú iṣẹ́ yín, kẹ́ mú lọ́kùnkúndùn, kẹ́ wá máa wá gbogbo ọ̀nà bí ₦10 ṣe máa di ₦100 mọ́ yín lọ́wọ́. Kẹ́ wá wẹni táyé máa padà bàjẹ́ gbẹ̀yìn, ẹ̀ tó máa fọwọ́ rẹ̀ bá yí ara ẹ̀ jẹ́, ìtẹ̀ máa fi kó bá yí ara yín finally, kó bá yí àwọn ọmọ ńgbà tẹ́ bá lẹ̀ pa ọkọ dànù. Ayé ọkọ yẹn ló máa bàjẹ́. Òun kówó fóbìnrin ni, ẹ̀yin ń ṣiṣẹ́, ẹ̀ ń lówó lọ́wọ́ ni. Òun kówó títí ẹ̀ fún obìnrin ni, ẹ̀yin ń ṣiṣẹ́, ẹ̀ ní àníkún ọlá ni, ẹ̀ ń ní savings, ẹ̀ ń invest, ẹ̀ ń gbé tó dá tó dá ṣe. Ẹ jẹ́ sáré yá wa ní story kékeré kan. Nígbà tí mo sì máa ń ṣe true life story, tí mo sì máa ń ṣe lórí social media kí tó full fall sí Yorùbá Nation, lèèyàn yẹn gbé case yẹn wá bá mi. Ìyálé tíyàwó ni wọ́n, ọkọ wọn, ilé bàbá ọkọ ló ń gbé. Àwọn méjèèjì dẹ̀ ṣàbíamọ dáadáa, wọ́n bímọ tó pọ̀. Ṣẹwárí ìyàwó kò mọṣẹ́ ṣe, ṣùgbọ́n mo jẹ́ ń jẹ ká díta, ká jẹ mídìmídì, òun ni tìyàwó. Ṣùgbọ́n ìyálé, tẹ bá gbọ́ katapila, ó ń ṣe fòó iṣẹ́ nínú ilé bàbá ọkọ tó wà ń bẹ̀. Gbogbo owó tọkọ ń rí, ọkọ ń kó fún ìyàwó, wọ́n fi ń so oúnjẹ. Gbogbo náà lọ́ máa jẹ́jẹ́ wọn ìpínsàsùn o. But ìyálé ni á ti jí lọ láàárọ̀, gbogbo mídìmídì, gbogbo wẹ́dẹ́wẹ́dẹ́ tó fẹ́ sè kò sí lé. Tó bá máa dé lálẹ́ báyìí, ó ti bomi sára, ó ti gọ́lu bẹ́ẹ̀dì, ó ti sùn. Kò tiẹ̀ mọ̀ bóyá ọkùnrin kan wà ń bẹ̀, bóyá nǹkan kan tiẹ̀ ń jẹ́ ìbálòpọ̀ ọkùnrin, kò ríro. Ó fèsì iṣẹ́. To cut the story short, bó ṣe kọ́lé mọ́ wọn lára nìyẹn o. Lọ́wọ́lọ́wọ́ bí mo yẹn bá yín sọ̀rọ̀, inú ilé ara ẹ̀ ló wà. Ọkọ àti ìyàwó sì wà ń lè bàbá ọkọ. Wọ́n wá lé, wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ pa, wọ́n lé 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 lé. Òun ló jẹ́ kémi mọ̀ sí story yẹn o. Nígbà tọkọ àtìyàwó ń ṣòṣì, Tó ń fowó jẹun, tó ń fowó raṣọ. Ìyálé ń ṣiṣẹ́ bí akúra ni, kò dẹ̀ bá wọn jà. Ó da gbogbo àwọn ọmọ papọ̀ mọ́mọ́ tán, àtọmọ ìyálé àtọmọ ìyàwó, pot kan náà lọ́jọ́ fi ń jẹun. Kẹ máa wẹnu lẹ, kẹ wẹnu ọkọ. Àwọn tó ń pè lóbìnrin nìyẹn, àwọn akọni nìyẹn. But àwọn obìnrin nowadays, tó bá ti lè kó fèrè báyìí pọ́kọ wọn ti fún obìnrin kan ní 1,000 àbí 2,000, wọ́n ṣe máa pa ọkùnrin yẹn, òun lọ́ọ́ máa wá. Bọ́n ṣe ya máa yá ń kárí ẹ̀, tó máa yá mùtù ẹ̀, eré ẹ̀ lọ́ máa sá kiri. At the end of it, ẹ wá ṣẹ̀sín, ẹ̀ ṣẹlẹ́yà. Ṣé lè yóò ti ṣẹ̀sín? Ṣé kò ti ṣẹlẹ́yà? Ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn ẹbí wọn, kó ní kálukú lè lọ mú family títí ẹ̀ so. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Mo ti sọ fún yín pé kò ní gùn, ṣókí ni máa ṣe. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo àwọn product tá à ń tà, gbogbo ẹ̀ ló ti arrive. Tẹ́ bá gbó ti arrive, ó ti zẹ̀, ó ti dé. Ẹ wo next video tí mo fẹ́ fi wọ̀nyí, gbogbo ìpolówó ọjà wa pátápátá from A to Z. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual something, àwọn ṣe ètò àdúrà, lọ́fíńdà àdúrà, òróró àdúrà, òróró ìṣẹ́gun, òróró àánú àti bẹ́ẹ̀ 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 lọ lóríṣiríṣi, ẹ contact mi lórí WhatsApp number. Lóríṣiríṣi lóríṣiríṣi, ẹ pè mí lórí WhatsApp number mi. Anywhere tẹ́ bá wà, ó máa tẹ̀ yín lára. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdojúkọ, tẹ́ face one or two things, tẹ́ wá nídìí ètò àdúrà láti fi kásẹ̀ ńlẹ̀, láti fi ṣẹ́ ogun, bóyá àlálẹ̀ ńlá tí ò dáa, bóyá nǹkan kan ló ṣẹlẹ̀ sí yín, àbí ó kù díẹ̀ káàtó fún yín, ẹ nídìí ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣá, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ máa get ẹ̀. WhatsApp number tẹ́ máa fi pè mí òun lẹ́wọ̀ lójú screen yẹn. Ẹ bá mi wo next video mi ní wá yín tì. Ẹ ṣe. Ẹ káàbọ̀ padà sórí ètò. Mo lérò pé gbogbo yín lẹ gbádùn ètò yẹn. Ó mú yes. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo program, ẹ bá mi share, ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ bá wa tẹ thumb up. Lágbára Ọlọ́run, bá ti wí, bá ti fẹ́ dáadáa fún ìran wa, bẹ́ẹ̀ ló ṣe máa rí ní àṣẹ Èdùmàrè. Mi ní wẹ́nikẹ́ni tì. Ẹ má wá gbàgbé, mo gbèdé o, oyin mọ́mọ́ ọ̀làdùn pípa, oyin mọ́mọ́, àgbo jẹ̀díjẹ̀dí, àgbo jẹ̀díjẹ̀dí, àgbo jẹ̀dí olómi lẹ̀ wò lọ́wọ́ mi. Yọ́ máa sókè ẹ̀ ni wọ́n ti bá mi tún send ẹ̀. Mo sọ fún yín pé mi ò fi ń ṣeré lẹ́sẹẹsẹ. I no dey joke with am because ìlú òyìnbó ta wà yìí, ah, èèyàn lówó lọ́wọ́ tó wà lọ́ máa ká ìsàn, kò ní nice rárá. Èèyàn gbọ́dọ̀ máa lu àgbo jẹ̀díjẹ̀dí. Gbogbo nǹkan tá à ń jẹ nílùú òyìnbó, jẹ̀díjẹ̀dí ni. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin brothers, ẹ̀yin sisters, tẹ́ bá gbọ́ ọkùnrin lò, obìnrin lò, àgbo jẹ̀dí lélẹ̀, àgbo tó máa soak. Èèyàn tó bá máa mu ọtí, ẹ lè fi ọtí soak ẹ̀. Ṣẹ́rí tí náà bá fi ọtí soak àgbo, ó máa ń jẹ́ kó pẹ́ kó tó bàjẹ́. Ó lè lo 2 years, 3 years nílé, but omi kò kí pẹ́ tó kéèyàn lu ọtí, ṣùgbọ́n iṣẹ́ kan náà ló máa ṣe. Àtẹni tó fi ọtí soak ẹ̀, àtẹni tó fomi soak ẹ̀, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni, iṣẹ́ kan náà ni yóò ṣe. Àgbo jẹ̀díjẹ̀dí tó gbáàsì tó wà pa, òun lẹ̀ ń wò lọ́wọ́ mi yìí. Mo ti sọ fún yín pé tó bá tún ti bá mi send ẹ̀, màá ṣe kí ni, màá wá fi wọ̀nyí. Ẹ̀yin tẹ́ bá wá like àgbo, tó bá jẹ́ wípé àgúnmu lẹ fẹ́, òun ni ẹ wò, wọ́n bá mi rú wá, ó kọjá bẹ́ẹ̀. Àgúnmu jẹ̀díjẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal, òun nìyí. Ṣẹ́rí àgúnmu jẹ̀dí tẹ̀ ń wò lọ́wọ́ mi yìí, tẹ́ bá gbọ́ ajẹ́bí idán, mo fìyọ́nú Olódùmarè bẹ̀yìn, tẹ́ bá rà, ẹ má lo ṣíbí odidi kan o, ṣíbí kékeré, because ẹ máa purge, ẹ máa toilet, ẹ máa toilet gbogbo jẹ̀díjẹ̀dí tó wà nínú àgọ́ ara yín, jẹ̀dí tó ti pẹ́ àtèyí tó ẹ̀ṣẹ̀ débẹ̀, gbogbo ẹ̀ lẹ́ máa yà dànù. Tẹ́yìn fúnra yín máa fojú yín rí nǹkan tẹ́ ń yà. Jẹ̀dí tó fẹ́ pa nǹkan ọmọkùnrin yín yẹn, ẹ máa yà dànù. Jẹ̀dí tí ò jẹ́ kẹ́ lè pẹ́ lọ títí lórí obìnrin, ẹ máa yà dànù. Mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà, gàrà tó sure ni, gàrà tó sure. Ọlọ́run nìkan ló ní 100%, ṣùgbọ́n mo fún product iléeṣẹ́ TL Natural Herbal, mo fún wọn ní 99% tó sure. Bákan náà dẹ̀ ni wọ́n ní àwọn oògùn diabetes.
Tí ẹ lè lò. Ṣe rí diabetes kò ń ṣe nǹkan tó dá lágọ̀ọ́ ara, ó dẹ̀ jẹ́ àìsàn tó máa ń jágùn. Ẹ gbọ́ mi, diabetes ó jẹ́ àìsàn tó máa ń jágùn, tó jẹ́ wípé ẹ máa lògùn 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 kó tó lọ. Ṣé rí gbogbo èyí tẹ́ bá ti ní diabetes, ẹ pè iléeṣẹ́ TN Natural Herbal. Tẹ́ bá wá ṣe ń lo oògùn yẹn sí, ẹ máa fún wọn ní feedback. Bẹ́ẹ̀ bá ṣe ń lo oògùn diabetes yẹn, ẹ máa fún wọn ní feedback. Diabetes ó dẹ̀ pọ̀ oríṣiríṣi gan lágọ̀ọ́ ara. Tẹlòmíì ti gba degree, tẹlòmíì ò ti gba certificate primary school, tẹlòmíì dẹ̀ ti gba master degree. So bẹ́ẹ̀ bá ṣe ń lo oògùn wọn, bẹ́ẹ̀ bá ṣe rí changes sí, ẹ jẹ́ kó máa mọ̀. Tí ẹ bá rí changes, wọ́n lè fi mọ̀ wípé diabetes títí yín ti gba master degree. Wọ́n á wá fún yín ní result master degree tó máa push ẹ̀ dànù finally, tẹ́ni gbúrú ẹ̀ mọ́ láyéláyé. Ẹ jẹ́ bá mi share product yìí, ẹ bá mi share fídíò yìí. Diabetes ó wà powerful jura wọn lọ, ó ní grade jura wọn lọ nínú àgọ́ ara. Ẹlòmíì tó bá ní diabetes, tó bá ti lo oògùn sí ṣúkẹ́ṣúkẹ́, ẹsẹ̀kẹsẹ̀ máa rí pé sugar level yẹn máa ṣe kí ni, ó máa change, ó máa change kúrò ní nọ́mbà tó wà. Ẹni yà mọ̀ pé yes, ó ti yàtọ̀, àwọn tí ń rí changes. Tẹlòmíì kẹ̀dẹ̀ ni ó nídàá tí lógun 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 kó tó lọ. Kò wá sí bí diabetes yìí bí bá ti ṣe gba PhD sí, kó gba master degree, kó tún kúrò ní master degree, kó tún gba master go. Ẹ pé iléeṣẹ́ tí Natural Herbal, ẹ ṣàlàyé fún wọn, wọ́n fún yín ní oògùn tẹ́ máa lò. Kò sí bó ṣe lè sọ pé òun stubborn tòun máa ń já oògùn tó, wọ́n máa fún yín ní oògùn tó máa gbọ́. Tó bá fún yín ní one tí yóò bá ṣiṣẹ́, wọ́n ti mọ̀ pé master degree ní tiyín bá dé nìyẹn. Wọ́n máa fún yín ní two pọ̀ bí ìyá ẹ̀, ó máa padà ní àgọ́ ara yóò kì í ṣe lé ẹ̀. Àìsàn tó wà ní ó gbọ́dọ̀ lọ padà, kò gbọ́dọ̀ fi ilé yín ṣe permanent rent, permanent room láyé, ó máa lọ. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ bá nírú àwọn àìsàn báyìí, ẹ jọ̀ọ́ ẹ pè mí. Àbí ẹ̀yin tó bá jẹ́ pé flat tummy lẹ bá fẹ́, wọ́n ní àgúnmu flat tummy náà, mo ní níbí báyìí. Òun ni oyin ló máa fi ń lò ó. Ṣe rí eléyìí náà, ẹ gbọ́dọ̀ lò púpọ̀ jù because òun náà máa jẹ́ kẹ́ purge, ó máa kó gbogbo ọ̀rá, gbogbo fat, ó máa kó gbogbo àwọn nǹkan tí mò ń lò ní. I know how it works, mo mọ bó ṣe ń ṣiṣẹ́. Ẹ gbọ́dọ̀ lójú tẹ bá èyí tẹ bá follow mi dáadáa, ẹ rí i pé láti December ni mo ti ń display kìíní. I don't use it all the time because ó máa jẹ́ kẹ́ já, ẹ máa já wá ṣá ní gbogbo ọ̀rá, gbogbo omi tó kún gbogbo body yín tó jẹ́ kẹ́ tóbi pọ̀kìtìpọ̀kìtì, gbogbo ẹ̀ lẹ́ máa yà mọ́ gbẹ́. Ẹ wọ toilet báyìí, á dàbí pé wọ́n ṣí tap ẹlẹ́nu 10 lágọ̀ọ́ ara yín ni níṣọ́ tó máa fi ya omi yẹn gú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 , tómi yẹn máa fi flush dànù kúrò lágọ̀ọ́ ara yín. Mo mọ bí gbogbo àwọn kìíní ṣe ń ṣiṣẹ́, that is why I'm telling you all this. So ẹ̀yin tẹ́ bá ní ìdògùn flat tummy, àbókù tó máa jẹ́ kẹ́ lose weight, ẹ pè mí kí n fún yín phone number. Mo fún wọn ní 99%. Ọlọ́run ló ní 100% àti ikú, so 99% assurance ni mo fún yín. Ó ṣiṣẹ́ dáadáa. The same thing, the same thing, oògùn BP, high blood pressure, same thing òun náà, ó ṣiṣẹ́ dáadáa. Òun ni mo ti ṣó yín ní ti jẹ̀díjẹ̀dí, mo ti ṣó yín ní ti jẹ̀díjẹ̀dí. Èwo ló tún kù bí tí máa tún ṣó yín? Ok, jẹ̀dí leléyìí náà, because wọ́n ẹ̀ṣẹ̀ bá mi kó àwọn míì wá ni. Àwọn tó ẹ̀ṣẹ̀ kó wá gan, mo sì ní díẹ̀díẹ̀ lọ́wọ́ wọn, mo sì nílé. Tẹ bá wo ti jẹ̀díjẹ̀dí, ẹ wo eléyìí báyìí sìn, ẹ rí i pé full pack lélẹ̀ ní ó jẹ̀díjẹ̀dí. Ẹ rí i pé eléyìí ti dé, ó ti dé lẹ́tọ̀ ìtí anílé táìlẹ̀ lélẹ̀ tá à ń lò jẹ̀díjẹ̀dí. Ṣẹ́tìrì, ṣẹ́tìrì báyìí nàṣíà jẹ̀dí níwọ̀n tó ẹ̀ṣẹ̀ bá mi ti send lélẹ̀. Èèyàn ò gbọ́dọ̀ má lóògùn jẹ̀dí lé, ó ń ṣiṣẹ́. Tí ó bá ṣiṣẹ́, mi ní jẹ́ kó send ẹ̀ sí mi mọ́, because àwọn ọmọ kéékèèké mò ń lò fún wọn. Mi ò ní kó nǹkan tí ò dá sáwọn ọmọ mi níkùn, èmi náà dẹ̀ ní máa lò ó. So ó ń ṣiṣẹ́ dáadáa bó ṣe wà. Ẹ́ rí, mi ò jẹ́ kó tó tí mo tún lè jọ bá mi tún send mi, because gbogbo nǹkan tá à ń jẹ, shawarma, pizza, ìtì ẹláìsì gan jẹ̀dí, gbogbo Maggi jẹ̀dí, à ń jẹ epo, à ń jẹ òróró, à ń jẹ bọ́tà, gbogbo ẹ̀ jẹ̀díjẹ̀dí ni, kò dẹ̀ dá lágọ̀ọ́ ara. So ó jẹ́ bí idán, ó confam. Olómi lélẹ̀, èèyàn tí ó bá like àgúnmu, ẹ soak ẹ̀ sómi, bó ṣe jẹ́ nìyẹn. Ìyẹn bẹ́ẹ̀. Now, ẹ̀yin tó bá fẹ́ ra báàgì àti bàtà tó mú yes, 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 ẹ tún wò, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ bá mi send ẹ̀ ni.
Láti iléeṣẹ́ Unique, àwọn leather tó gbáski, àwọn for better for worst, for better forever, títí láíláí. Àwọn báàgì tẹ máa lò, tẹ tún máa fún yàn pé gbà, mo yànjẹ́ fún ẹ, ìwọ náà lọ lò ó, láti iléeṣẹ́ Unique. Tó bá jẹ́ àwọn purse tẹ máa lò lọ sí party náà ni, ó yapa lóríṣiríṣi láti iléeṣẹ́ Unique ní ìlú Japan. Wọ́n dẹ̀ tún ní ṣọ́ọ̀bù sí Nàìjíríà. I'm always proud of all my customer. Gbogbo àwọn tí mo bá ṣe advert, I'm always proud of them because quality yàtọ̀ sí quantity. They deal with quality. When we are talking about quality, àwọn tèmi bá ṣe advert, àwọn ló gbé quality dání. Wọn ò gbé quantity dání, wọn ò gbé pàrùpàrù dání, wọn ò gbóṣì dání. Òun ni nice leather. Ẹ lọ wo lórí gbẹ́kẹ̀, lọ wo iye tó worth. This is it láti iléeṣẹ́ Unique. Gbogbo èyí tẹ́ bá fẹ́ ra birthday gift, ẹ fẹ́ ra wedding gift, ẹ fẹ́ ra surprise gift, ẹ fẹ́ ra anniversary gift fún yàn, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Unique. Àbẹ́yìn tẹ́ fẹ́ ra báàgì, ẹ fẹ́ ra bàtà, ẹ fẹ́ ra aṣọ, but ẹ ní time àti lọ sọ́jà torí iṣẹ́ yín, wọ́n send gbogbo ẹ̀ sí yín online. Ẹ dẹ̀ pick choice yín. Nǹkan tẹ́ bá dẹ̀ pick lẹ́ máa receive. What you order is versus what you get. You will get what you order. Ẹ̀yin lè wo báàgì yìí, quality. Àwọn tó bá mi dé sọ́dọ̀ wọn gbọ́ Nàìjíríà gan, tó bá mi send ẹ̀, wọ́n ní wow, wọ́n ní ah, ṣé kò gbé? Àmọ́ ní ẹ̀ lè gbé ẹ, oúnjẹ tó tọ́ sí mi ni, ẹjọ́ ẹ má jẹ́ kó bá tẹlòmíì lọ. Look at it, very quality, and they have different different different. Kò ṣáà possible kọ́ kó gbogbo designer, gbogbo designer tán ní ní shop kọ́ kó lè Lady K lọ́wọ́, kó lọ́ọ́ máa lò, kó lè máa fi advert. No, so ọ máa fún mi ní kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà ni. So look at it, look at it. Èyí wà lẹ́ni kò sí nǹkan. They have different different type. If you don't like this type, you can order for another one. You can use it to party, you can use it to office. Kò síbi tẹ́ gbé wọ̀ tí wọ́n ní sọ pé ẹ máma ló dé. Àwọn máma lélẹ́yìí, wọ́n yàtọ̀ sáwọn pàǹtí ẹ̀yọ̀, wọ́n yàtọ̀ sáwọn pàrùpàrù. Kò síbi tó wọ̀ tí wọ́n ní mọ̀ pé yes, nǹkan lẹ gbé dé. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra bag, bàtà, aṣọ, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, tẹ́ fẹ́ ra nǹkan tó dáa fún ìyàwó yín, ẹ jọ̀ọ́, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ ẹ̀ wò lójú screen, okay, text mi kí n send the phone number Dana, phone number Unique, kí n send ẹ̀ sí ìlú Japan ni wọ́n wà, ọ̀dà ní shops Nigeria, so wá bá yín send ẹ̀. Yes, next one, Danari Skincare, my face soap, ó ti arrive, but ẹrù mi ò tí dé tán, máa lọ pick tó kù lẹ́nu nítorí ẹrù mi yẹn fọgbọ́n pọ̀ díẹ̀. So inú different different pots lọ́wọ́. Look at it, ọṣẹ ìwẹ̀ mi tuntun ti dé láti iléeṣẹ́ Danari Skincare. Inú mi ò kàn dúpọ̀ ṣe ẹyọ̀kan lọ fún mi lọ́tẹ̀ tó lọ́ ṣe face soap ló máa ń kọ́kọ́ tán. Òun ní sìn, face soap mi ti tán, going to 3 months, mo ẹ̀ṣẹ̀ wá receive mi. And dark knuckle oil, mo sọ fún yín wọ́n máa bá mi send the dark knuckle oil. This is my dark knuckle oil. Ẹ̀yin tẹ́ bá ní dark knuckle tí product wọn ò bá dáa láti 4 years, kéèyàn bá yàn kan polówó ọjà fún odidi ọdún 4 gbáko, kó dẹ̀ máa withdraw, kó dẹ̀ continue, kóun náà dẹ̀ máa lo product yẹn, ó yẹ kẹ́ mọ̀ pé product tó dáa ni. Now look at it, dark knuckle oil. Gbogbo ẹ̀yin mummy mi, daddy mi, tẹ́ bá ní dark knuckle, please text me on my WhatsApp, ẹ request fún phone number iléeṣẹ́ Danari Skin Care. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó máa jẹ́ kí gbogbo body yín kó ṣe kí ni, kó smooth dáadáa. Look at my body, look at my hand. Ẹ ní two colour uniform, gbogbo ẹ máa rhyme. Look at it, face body soap ṣẹ́tìrí, ó ṣẹ̀ṣẹ̀ dé ni. Body cream mi, ó dà pé wà nínú luggage tí àǹtí rí gbà. Body cream, wọ́n ti bá mi send body cream náà, àti face cream, àti face cleanser ìmí, wọ́n ti bá mi send gbogbo yẹn náà. So gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ pè mí, ẹ má hesitate láti pe Lady K. Èmi ò ní gbòfo wá fún yín. Àwọn better better thing tó jẹ́ pé yes, èmi gan lè lò ó, tí máa ṣakọ, tí máa dẹ́ngẹ́ post, òun ni máa gbé wá bá yín, mi ní fún yín lẹ́ṣà. So look at it, this is face soap. Face soap yìí, wọ́n ní white colour, wọ́n ní orange colour, wọ́n ní white colour, wọ́n ní orange colour. This is orange colour, this is orange colour. Ṣé bó ṣe wà yìí, nylon ṣì wà lára ẹ̀, mi ò tí ì já. Mo sì máa fi gbogbo ẹ̀ tún ṣe fídíò fún yín kí n tó já. Máa fi gbogbo ẹ̀ ṣe fídíò again. Bó ṣe wà yìí, this is how I use it. Bá ti ra fomi sí, àwọn ra fi scrub ojú mi, máa fi pa á kékeré títí mọ́ gbogbo ọrùn mi.
Màá wá filẹ̀ dìgbà tí má tó ráyè àti wẹ̀. Ìgbà tí má tó ráyè ni. Tí bá kọ̀dẹ̀ tí wá ráyè àti wẹ̀, mi nídìí ọṣẹ mọ́. Omi ni màá dẹ̀ bù sọ́wọ́, màá dẹ̀ ṣàn dànù, màá fọ̀ dànù, màá dẹ̀ rọra bu ọṣẹ wẹ̀ mi. Ìgbà míì, ọṣẹ wẹ̀ náà mo máa fi pa gbogbo body mi ìgbà tí màá fi wẹ̀. Ìgbà míì tí màá dẹ̀ ráyè, màá kọ̀ ra bu ọṣẹ wẹ̀ mi, màá bù sí kọ̀ǹkọ̀, mo ń lọ wẹ̀. Ṣẹ́ rí ọṣẹ yìí, container kan yìí, ó tún di December kó tó tán. Bó ṣe wà, oṣù kẹta la wà, oṣù kẹsàn-án la wà yìí o. Ó kéré jù dẹ̀ nìyẹn ní máa lò fún 3 months. Tí n bá manage ẹ̀, tí mi ò lò láàárọ̀, alẹ́, àárọ̀, alẹ́, àárọ̀, alẹ́, 4 months gbáko lọ́ṣẹ tẹ̀ ń wò yìí máa lò. Ní ọṣẹ tẹ̀ ń wò yìí ló máa lò. Ibi tó ti ń pack ẹrù, ibẹ̀ ni orúkọ ẹ̀ ti já. This is Platinum, Platinum. So, and I also have their cream. Gbogbo ẹ̀ náà ni mò ń lò. Àwọn tí mo ṣì ń lò tẹ́lẹ̀ tí ò tí ì tàn, ẹ jẹ́ kí n show wọn fún yín. So ẹ lọ order fún àwọn product wọ̀nyí. Their product is very nice, very, very nice. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Òun mò ń lò ṣẹ́tírí. This is it, Platinum. I love it so much. Òun ni. They have different different products. Òun náà tún ní Danari náà ló ṣe, Danari Skincare ló ṣe, Danari Skincare ló ṣe lé náà. Ọ̀nà product yẹn, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó ṣe rí ní product tó máa fún yín. Bákan náà, wọ́n láwọn face cream náà lóríṣiríṣi. Eléyìí mo ní kó bá mi send sí. I love this gan gan. I won't lie to you, I love it. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, eléyìí ni máa ń lò. Mi ò já sí Platinum wọn tẹ́lẹ̀. Ṣé nígbà tí mo ti já sí Platinum wọn báyìí, ah, ni mo ti deny eléyìí pé Platinum ni màá máa lò. Even when they send it to me, mo sọ fún wọn pé ẹ̀jẹ̀ má fún mi lélẹ̀ mọ́. Eléyìí mo ti lò láti bí 3 years, and this one too is very good. It's not going to add to your skin. You will only use it to maintain your skin. Ẹ wà, àtìgbà tí mo ti lo Platinum ìtàn sìn láti bí 2 or 3 months, eléyìí ni mò ń lò. So it maintain my skin, my face. Ó ra maintain ẹ̀ kò pọ̀ mọ́ bẹ́ẹ̀. Look at it. Òun nìyí. Tẹ má rò bí àìkè òfìfo mo ṣó yín. Òun nìyẹn. So òun ni mò ń lò, and the face soap ó ti tán, face cleanser ó ti tán. Ẹ dẹ̀ wo face yẹn. Ẹlòmíì tó bá lo product sí ara, tí ò bá lò láàrin 2 weeks, ẹ máa mọ̀ pé nǹkan ṣe. Ẹ wo face mi láti going to 3 months, going to 3 months, láti June, yeah, I think it's June ending àbí July, beginning of July ni face soap mi ti tán. And look at me. Cleanser mi, gbà tó kù kínkín ní mo bẹ̀rẹ̀ sí ní lò ní once in a week, once in a week náà padà tán náà ni. Mi ò lo cleanser, mi ò lo face soap mọ́, and look at my face. The face is still there, the colour is still there. Kò change, kò change, kò wọ́wọ́, ó wà ń bẹ̀ síbẹ̀ ni. Now tí ó ti wá dé ìsìn, kí wá tún wá continue padà, báwo lẹ́ ṣe máa tún rò pé máa tún ṣe rí, máa tún look good sí chocolate, pé tí n bá tiẹ̀ wá lò mọ́ rárá, tí mo kàn ra ń rí cream lásán fi maintain face yẹn, it will be there. It's not going to change. Màá kàn ra máa maintain ẹ̀. Wúlò fi jẹ́ wípé this luxury goddess cream is for maintaining your skin. It's not going to add to it. Kò ní add to your skin. Bí skin yìí ṣe wà ló ṣe máa wà. Ó kò máa bá yín maintain, á máa glow, á máa dán. Tó bá jẹ́yàn tó ti pupa gan nìyí, tẹ wá stop gbogbo cream tẹ́ ẹ lò, tẹ wá fẹ́ wá wà lórí pupa yẹn, tẹ́ fẹ́ kó change, àwọn nǹkan tẹ́ máa fi maintain ẹ̀ ní, nǹkan tẹ́ máa fi maintain ẹ̀ ní pẹ̀lú body cream ẹ̀. I have the body cream here too. Òun lè máa wá máa fi maintain ẹ̀. But tẹ́ bá rí i pé yes, ẹ tí like bí skin yẹn ṣe rí, bí rèmi sí, mo ti lọ ṣojú kòkòrò báyìí sí, òun mo ṣe insist wípé this is the one I want to be using. I don't want to change this. I want to permanent on this Platinum set. So they have the soap, the body cream and the face cream and the soap, face soap. So ìwọ̀n nìyí. Oil yìí sìn, dark knuckle oil yìí sìn is Platinum oil for dark knuckle. Tí máa bẹ̀rẹ̀ sí ní lò ó sí, within 1 to 2 weeks, ẹ máa bí gbogbo ọwọ́ mi ṣe máa rí. Gbogbo ẹ máa mọ́ ni, kò ní sí dark knuckle kankan bẹ́ẹ̀ mọ́. Gbogbo àwọn bíbá tó dúdú yìí, you will not see it there anymore. So gbẹ̀yìn mummy, mẹ̀yìn daddy mẹ́, patronize the best product ní Lady K ń gbé wá fún yín, mi gbẹ̀ṣẹ̀ wá fún yín. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ polówó ọjà ní ìlú Canada, please contact Lady K Ifeoluwa Show. If you are in Canada, you have shop or you don't have shop, you just want to advert your business, if you want me to come down to your shop to do the advert for you, I'm ready. Even if you are cargo, you want to do advert. Èèyàn kan gbá advert cargo fún mi láti Germany, but unfortunately mo lose contact ẹni, and the person has never contact me back. So if you are watching me, you can also contact me.
I will do the advert for you. Mi ò ń fi advert nìyàn lára. That is why tó jẹ́ gbogbo àwọn tí mo máa ń bá polówó, wọ́n máa ń dúró ni. They don't go because mi ní máa increase the price yín every month. No, no, I'm not that type. Mi ò dẹ̀ fi nìyàn lára. Bí mi ò ṣe fi program mi nìyàn lára, tí mi ò ṣe nítorí owó, this one I'm just doing it pé yes, kì í wá ṣe bí kẹ́ má fún mi lówó data o. Owó ni mò ń lò fún data o. So tẹ́ bá fẹ́ ṣe advert, please call me. If you want me to walk down to your shop in Canada, kí wá gbé sílẹ̀ pé yes, see what we are saying, we are in so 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 store, we sell this, we sell that, please and please don't hesitate to call me. Feel free to call your baby, baby of Yoruba Nation. I will do your advert for you. Ẹ̀ẹ́dẹ̀rí pàjẹ́ máa bugbájẹ́ ọmọ alájẹ́ ní Lady K. Condition ló mú crayfish bẹ́ẹ̀ dèmi náà máa ṣe business, máa ṣe business ẹ, torí pé kí ni, ọmọ tajàtajà lèmi, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. But ẹ̀yin tẹ́ bá need advert, contact me. I will do your advert for you and people will patronize you by the grace of Almighty God, because I don't have anything except God, and I know my God will bless your business, bless your home. He will patronize your business. So you are free to call me for your advert. Lady K is available for you at any time. Please call me on my WhatsApp number. Òun lẹ́ wò lójú screen yìí o. Ẹ máa tàtà jèrè o. Èkúta ò ní wọgbà yín. Gbogbo ayé tẹ̀lé ẹ bá mi patronize àwọn tí mò ń bá polówó ọjà náà. Ní agbára Ọlọ́run, ẹ̀ ní ṣe àìsàn, ẹ ní jẹgun kẹ́yìn ẹ̀ràn, ẹ ní wo àkísà, ẹ ní fàìsàn ló gbà, ẹ ní fẹ̀wọ̀n ló gbà. Àpadà sí burúkú, àpadà sí ìgbà kò ní jẹ́ ti gbogbo yín lágbára Ọlọ́run. Ẹ ṣeun. Without you, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, I'm nothing. Tí ẹ bá patronize àwọn tí mo bá polówó ọjà, kò sí kí n polówó látẹ̀ní dọ́là, wọn ò ní tà. And tí wọn bá tà, wọ́n withdraw advert wọn. Ẹ wo, for example, ẹ wo TL Natural Herbal, advert tí wọn náà ṣe ti lé ní one year lọ́wọ́ wa, and the man is always happy all the time, all the time, always happy. And ọjọ́ èèyàn kan tó wà honest. Kò sí anyone tẹ́ bá rà tí ò bá tètè pick lára yìí, just try to call him immediately pé nǹkan tí mo rà, mi ò tí ì ríṣẹ́ o. Ẹ máa fún yín ní another one tẹ̀lé máa rí iṣẹ́, because ara ò dọ́gba. Àwọn farabalẹ̀, wọ́n gba research. Ẹlòmíì wà, á lo paracetamol 2, á ṣiṣẹ́ fún. Ẹlòmíì kó lo mẹ́ta, ó kàn máa mọ̀ pé òun ṣàlògùn ṣáà ni, kò ní ṣiṣẹ́ fún. The same orí fífọ́ ló dẹ̀ yọ wọ́n lẹ́nu, the same orí fífọ́. Tó bá dẹ̀ máa sọ àgbà orí yẹn kàn fọ́ mi ni. Ẹni tó lo paracetamol 2 tó ṣiṣẹ́ á lórí kàn fọ́ mi ni. Nínú àgọ́ ara ó yàtọ̀tọ̀, but ojú kan náà ni àwọn èèyàn máa fi wò ó. Òun ló fi jẹ́ pé tẹ́ bá ra anything lọ́wọ́ iléeṣẹ́ T-Health, please and please, I'm begging you, ẹ contact wọn bó bá ṣe ṣiṣẹ́ sí. Ọkàn mi balẹ̀ pé gbogbo product wọn ẹ ó mú yes. So contact him. Bó bá jọkọ ló dá yín lò, bó jẹ́ yàwó, ẹ contact wọn pé tó oògùn tí mo rà báyìí ló ṣe ṣiṣẹ́ sí, báyìí dẹ̀ mo ṣe fẹ́ kó ṣiṣẹ́ sí. Wọ́n á fún yín ní ìmíì. Wọ́n á mọ̀ pé yes, nǹkan tẹ́yìn fojú sí yẹn, òun kọ́ ló ṣẹlẹ̀, ó kàn mú symptoms yẹn dání ni. Wọ́n á tètè fún yín ní ìmíì. So please and please try to contact all my customer, and I promise you, you will never regret contacting them. You will never regret buying anything from them. Their product is very, very active. Patronize them today. God bless you all. Don't forget to subscribe to my YouTube channel. My name still remain Lady K Ifeoluwaṣọ, the baby of Yoruba Nation. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ire.